Ààyè níkà o, lásìkò tí obìnrin ajínigbé yìí fẹ́ẹ́ gba owó ìtúsílẹ̀ ni wọ́n mú un. Ọ̀dọ̀ àwọn aláṣẹ iléeṣẹ́ ológun orílẹ̀-èdè wa tí wọ́n ń pè ní 93 Battalion ti 6 Brigade tó wà nílùú Taraba ní ìyáálé ilé kan, abilékọ Janet Igohia, ẹni ọdún 31, wà báyìí o. Wọ́n fẹ̀sùn kàn án ni wọ́n ló ń ṣiṣẹ́ ìjínigbé nílùú náà. Àsìkò tó fẹ́ gbowó ìtúsílẹ̀ táwọn ẹmẹ̀wà rẹ̀ ní kó lọ́ọ́ gbà wá lọ́wọ́ àwọn agbófinró lọ́wọ́ tẹ̀ ẹ́ tí wọ́n sì jù ú ṣaháàmọ́ wọn. Aláròye gbọ́ pé ẹbí àwọn tí ikọ̀ ajínigbé kan tí abilékọ Janet wà lára wọn ni wọ́n lọ́ọ́ gbé owó ìtúsílẹ̀ táwọn ajínigbé ọ̀hún ń béèrè fún ságbègbè kan tí wọ́n ń pè ní Chachanji. Bí Janet ṣe débẹ̀ tó gbé mílíọ̀nù 1.5 náírà ọ̀hún níbi tí wọ́n gbé e sí làwọn sọ́jà ilé wa táwọn náà ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà tí wọ́n sì ti ń dọdẹ àwọn ajínigbé yìí gbà á mú. Àtẹ̀jáde kan tí igbákejì alukoro fún iléeṣẹ́ ológun ti 6 Brigade, ọ̀gágun Òní Olúbọ́dúndé, fi síta lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹjọ oṣù kejì ọdún 2024 yìí ló ti sọ pé lóòótọ́ làwọn ti fọwọ́ òfin mú Janet ṣaháàmọ́ àwọn báyìí. Ó ní àwọn òwúyẹ́ kan ló wáá fọ̀rọ̀ ọ̀hún tó àwọn létí lọ́jọ́ 25 oṣù kínní ọdún yìí pé àwọn ẹbí tí wọ́n jí èèyàn wọn gbé fẹ́ lọ sanwó ìtúsílẹ̀ fáwọn ọ̀daràn ọ̀hún lágbègbè Chachanji. Lójú ẹsẹ̀ táwọn ti gbọ́ sí ìṣẹ̀lẹ̀ ọ̀hún làwọn ti ń dọdẹ àwọn tó máa wá gbowó ọ̀hún níbi táwọn ẹbí náà máa gbé sí. Ó ní Janet làwọn ikọ̀ rẹ̀ rán wá pé kó wá gbé e. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n sì ti gbá a mú. Ó sì ti jẹ́wọ́ pé lóòótọ́ ọ̀kan pàtàkì lára àwọn ọmọ ẹgbẹ́ ajínigbé ọ̀hún lòún jẹ́. Janet jẹ́wọ́ pé ọ̀gbẹ́ni Vorio Gate tí í ṣe ọ̀kan lára àwọn ọ̀daràn táwọn aláṣẹ orílẹ̀-èdè yìí ń wá ní ọkọ tóun fẹ́ báyìí, àti pé ọ̀daràn ọ̀hún ní ọkọ kẹta tóun máa fẹ́ lẹ́yìn tí àwọn méjì tóun fẹ́ ti kú. Janet ṣàlàyé, ó ní olórí àwọn ajínigbé kan tó ń dá wàhálà sílẹ̀ láàrin ìlú Taraba ní ọkọ tí mo fẹ́ báyìí lẹ́yìn tí ògbólógbòó ajínigbé ní olóògbé Tekibi Gemaga, ẹni táwọn èèyàn mọ̀ sí Mopol, tí mo kọ́kọ́ fẹ́ kú ni mo lọ́ọ́ fẹ́ ọ̀daràn míì. Àwọn ọmọ ogun orílẹ̀-èdè yìí kan ló pa olóògbé Mopol ní nǹkan bí ọdún 5 sẹ́yìn. Lẹ́yìn tí Mopol kú tán ni mo tún fẹ́ ọ̀daràn míì, orúkọ ẹ̀yẹn ní Gana Tawase. Àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa kan náà ló tún pa á ní nǹkan bí ọdún 3 sẹ́yìn kó tó di pé mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ Vorio Gate báyìí. Àwọn aláṣẹ iléeṣẹ́ ológun orílẹ̀-èdè yìí ti láwọn máa tó fa Janet lé àwọn ọlọ́pàá lọ́wọ́ kí wọ́n lè bá a ṣe ẹjọ́ lórí ohun tí wọ́n mú un fún. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.